Tó bá ra ago, ó máa jẹ́ kẹ́ mọ̀. Tó bá ra bàtà, ó máa jẹ́ kẹ́ mọ̀.
Hello guys, welcome to the Adventures of Jazzy. Today we are attending a Yoruba burial ceremony. So it's gonna be a party today. We want to see what the Yoruba, the party looks like. So this is my feet and I'm ready to party. So let me get my cap done and let's go have some fun.
Ladies and gentlemen, time tẹ̀lé lọ́wọ́ lélẹ̀. Coming on stage, ladies and gentlemen, Dr. Yinka Ayefele. Mommy from Ghana. How are you? All right, ladies and gentlemen, I love Yoruba. All right, ladies and gentlemen, do you have Hausa people here? Hausa people, are you here? Aye, òbí láfẹ́ wá. You are from Hausa people? From which state? Ah, Abájọ, ojú àwọn tó ń ta fúra.
Àwọn ẹran báyìí, kí ni ẹ ọkọ kí ni ẹ lọ fà?
Mommy, between Yoruba, Hausa, Igbo, na who do okowo pass? Ta ló ṣe òkòwò jù? Igbo, Kanayo Kanayo wà bí òwú kò yé yẹ. Mommy, you are from which state? You are from what? Kaduna State. Oh, Kaduna State. Okay. Kaduna, you are saying? You are saying Kaduna, that is not right. So you be Hausa man? Ah, wetin you come do for Yoruba man? Your husband, abi? And you dey enter Kaduna, you come see your daddy, you are doing well. You are doing well. You carry one from Kaduna enter. We Nigerians, we are one. Both Yoruba, Hausa, we are one. And Igbo, we are one. One Nigeria, we are one. All right, ladies and gentlemen, I'll be dashing out another year time. This is Zayn. Ṣé kí n tún fún yín ní Zayn? Tailor collect four five. I never see 100 naira since morning. Ugo, I need cash from you. As I dey see you, my mind dey tell me say you are my helper. Na you go help me today. Because by next week, we are paying school fees. Help me.
Ọ̀dọ̀ wọn ló máa
Àkópalẹ̀mọ́ school fees. Ẹ̀sọ́ báwa nìyẹn o. Ẹlòmíì ò ní lè jẹun mọ́. Ọ̀nà bá pè ní WhatsApp group pray. That's why Buhari put us for 8 years síbẹ̀. Ugo, I dey wait for your money o. Boys, are you ready?
Ọwọ́ lórí ẹgbẹ́ náà.
Kí Mr. Seyi.
Wà á ti miss call gan. Irọ́ náà dẹ̀ ni. Tẹ́ bá gbà fóònù máa lọ́wọ́ ti miss call. Wọ́n ti gbọ́ Nàìjíríà ti pè é, irọ́ náà ni.
Mr. Seyi Adeyi. Kí wọ́n máa get ready. We will be the next to dance now. While we are waiting for Mrs. Funsho.
Bàbá yìí ti padà wáyé àbí?
We are taking a break.
Kí ló ṣẹlẹ̀?
Ugo, na you I dey wait for.
Nǹkan nìkan jọ̀ọ́ kí ni ẹgbẹ́ máa ń gbé síbẹ̀.
Máa ṣeré ẹ lọ, máa pọ̀ tí
Towel or Ankara, ma?
Anything tó bá fẹ́ ṣe.
Towel or Ankara? Souvenir. Souvenir. Ankara. Towel or Ankara, sir? Ankara. Towel or Ankara? Ankara.
Lẹ́fún mi tó wẹ̀ mí bá kan mo ní mo náà kàn.
Ankara.
All right, ladies and gentlemen, men on stage. Because of our time,
Ẹ dúró, ẹ
we don't have much time. Ugo, I still dey wait for you. If you no give me money for here, they don dey beat your tire. Show you that I'm a Yoruba man.
You dey like this, someone don you don carry me two go now. Anytime wey you put your hand inside your LOP, LOP, dey play. You are fighting a ghost. You know say people na ghost. All right, men on stage. Men on stage, no time.
Àti fíìmì anything and fíìmì nǹkan tí mo kọ́ nìyẹn. My boss.
All right, ladies and gentlemen, Ani Akéwì ń bí Mr.
Ẹgbẹgbẹ. Ẹgbẹgbẹ.
Ogundele for just two.
Sáré tó bá di pé.
Èmi
Gan ṣo ẹja mi mọ̀.
Lọ jẹ fọ. You get why? You no dey talk am now. You no dey give am excuse. All right, ladies and gentlemen, coming on stage right now, King of Fuji.
Kí ló sọ? Mo fẹ́ wá rí
Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ìwé MC.
No, wọ́n mọ̀.
Tó bá ra ko, ó máa jẹ́ kẹ́ mọ̀. Tó bá ra bàtà, ó máa jẹ́ kẹ́ mọ̀. Ó ní.